الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a ti parí àlàyé lórí tírà wa Bugyatun Najati wal Falah bi idahi ahkami masail fi salat, eléyìí tí à ń ṣe àlàyé rẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ ti mọ́ṣáláṣí níbí àti mọ́ṣáláṣí tó wà ní Olùkókò. Sọ àwọn èèyàn dámọ̀ràn wípé ká fi tírà míì tí ó ní í ṣe pẹ̀lú al-aqida ká fi sí kejì tírà kọ̀ọ̀kan nínú àwọn tírà tí à ń kọ́ láwọn mọ́ṣáláṣí méjèèjì. Kò sí tàbí ṣùgbọ́n wípé àwọn tírà al-aqida eléyìí tó ṣe pé a ti ṣàlàyé wọn láti àwọn ọdún tó ti kọjá wọn pọ̀, kó tó wá di pé àtúnfà àwọn tírà míì náà lélẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe mọ̀, àwọn ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tá à ń ṣe ó ń sojú àwọn èèyàn kan pé wọ́n ń bẹ lágbègbè yìí. Àwọn èèyàn tí sì ń sojú wọn, ó ṣeéṣe káwọn gba ibi tí wọ́n ti wá lọ lẹ́yìn ìgbà díẹ̀. Ẹlòmíì tó ń dé, nǹkan míì tó bá bá tà ń ṣe ní ọba kò sì yẹ ká pé ẹ̀kọ́ nípa fiqh onìkan náà làákàn kọ́. Ẹni tó ń ṣẹ̀ṣẹ̀ dé bá wa lórí ẹ̀ kò láǹfààní láti gbọ́ ẹ̀kọ́ nípa al-aqida. Nígbà tá a sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àṣìṣe àwọn èèyàn lórí al-aqida yìí ni, nígbà tí tawhidi tí ò bá dúró déédéé lọ́dọ̀ rẹ̀, báwo ló ti ṣe fẹ́ pé òun mójútó fiqh? Fiqh yẹn ò ní ìtumọ̀ kankan tí èèyàn bá ti ní àkídà tó dáa, tí èèyàn bá ti ní tawhidi tó dáa, tó rọ̀ nípìnlẹ̀. Torí ẹ̀ ní inú tírà tí a wá fi lélẹ̀ yìí, àwọn tírà míì bẹ nínú rẹ̀ tó ṣe pé a ti ṣàlàyé irú wọn ṣáájú, bóyá nílùú yìí àbí nílùú bòmíì. Sọta bá dórí àwọn tírà yẹn, a lè fò ká lọ sórí tírà míì eléyìí tá a ti ṣàlàyé rẹ̀, torí ká lè bá fi sọ àsìkò wa. Ẹni tó bá fẹ́ gbọ́ àlàyé nípa òmíì ìta láti ṣàlàyé rẹ̀, kó wá lọ sọ́dọ̀ àwọn tán kálẹ̀. Sotírà yìí wọ́n pè ní Aljami'u limutuni aqidati ahli sunnati wal jama'a. Aljami'u limutuni aqidati ahli sunnati wal jama'a. Ẹni tí ó bá rọ̀ lọ́rùn láti ní, kó gbìyànjú láti wá rí. So níbẹ̀rẹ̀, àwọn ẹni tó kó àwọn tírà ìjọ, wọ́n kó àwọn tírà tó ní í ṣe pẹ̀lú àkídà ahli sunnati wal jama'a, tí wọ́n jẹ́ àwọn tírà sangiliti tí kò ní àlàyé táwọn ẹni tó padà ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ṣe nínú tírà sangiliti táwọn olùmọ̀ kọ kalẹ̀. Àwọn tírà yìí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tírà eléyìí tó ṣe pé Sheikh Muhammad ibn Abdul Wahhab rahimahullah, àwọn tírà tó ń ṣe. Nínú àwọn tírà rẹ̀ tó ń fi síbí, Thalathatul Usul, Al-Qawa'id al-Arba'a, Kitab at-Tawhid, Usul al-Iman, Masail al-Jahiliya, Al-Usul as-Sitta, Fadl al-Islam, Nawaqid al-Islam, الرسالة المفيدة المهمة الجليلة، الجامع لعبادة الله وحده، بكنا تفسير كلمة التوحيد. Lẹ́yìn rẹ̀, tírà tí àwọn olùmọ̀mí náà tún ṣe gẹ́gẹ́ bí al-Aqidatu al-Wasitiyya ti Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah. Ẹ̀sìn pa ṣàlàyé tírà yìí ó fẹ́ tọdún 5 àti ṣàlàyé lẹ́yìn ṣáájú. Sharh as-Sunnah lil-Barbahari àti ṣàlàyé náà ó tó ẹ̀mejì bọ̀ ní al-Madina. Bákan náà, al-Aqidatu at-Tahawiyya Ti Imam Abu Ja'far at-Tahawi àti ṣàlàyé náà lọ́jọ́ tó ti pẹ́. Bákan náà Lum'atul I'tiqad ti Ibn Qudama àti ṣàlàyé náà. Bákan náà Usulu Sunnah lil Imam Ahmad. Bákan náà I'tiqadu Ahli al-Hadith lil Ismaili. Bákan náà Sarih as-Sunnah lit-Tabari, Aqidatu ar-Raziyayn li Abi Hatim àti Abi Zur'a ar-Raziyayn. Bákan náà àwọn ètò wọn kéléwì nínú àwọn tírà yìí: Manzumatul Lamiyya, Al-Aqidatul Ha'iyya, Sulamul Wusul ila Ilmi al-Usul. Tírà alákọ̀ọ́kọ́ ń bí, ó jẹ́ tírà Sheikh Muhammad ibn Abdul Wahhab ibn Sulaiman at-Tamimi an-Najdi rahimahullah. Afáà tó kọ tírà yìí, ó jẹ́ ọmọ orílẹ̀-èdè tí a mọ̀ sí Saudiya lónìí. Wọ́n sì jẹ́ ẹnìkan tó lu ẹlẹ́dàá wa tó ṣàánú wa pẹ̀lú pé wọ́n wá ìmọ̀. Ìmọ̀ tí wọ́n sì wá yẹn, Allahu azza wa jal oníkóso wọn láǹfààní. Wọ́n wá ìmọ̀ yẹn, wọ́n wá fórí ara wọn nìkan, wọ́n pèpè lọ sídìí tí wọ́n kọ́ ọ́n. Olúwa ẹlẹ́dàá wa wá ní kí nǹkan tí wọ́n kọ́ tán pèpè lọ sídìí rẹ̀ kó lápa. Òun náà ni pé nígbà tí àfa yìí tí wọ́n kọ́ ìmọ̀, wọ́n ṣàkíyèsí pé láwùjọ àwọn èèyàn tó ti ń padà ń ṣèṣe ayé ojú dúdú eléyìí tí àwọn èèyàn wà lórí ẹ̀ kó ló wá tó sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lánàbí rẹ̀ àti ìránṣẹ́ rẹ̀. Bíi pàápàá pàtàkì jùlọ bí káwọn èèyàn kún wọn máa rora wọn mọ́ sàárè àtẹni tó wà ní sàárè, ká máa lọ tọrọ nǹkan lọ́dọ̀ ẹni tó wà nínú sàárè, ká máa fẹni tó wà nínú sàárè, ká máa fi ṣàtẹ̀gùn láàrin wa àti Allah, ká máa ké gbàjarè lọ sọ́dọ̀ ẹni tó wà nínú sàárè pípé kó gbà wá, kó là wá, kó yọ wá nínú ewu àti oríṣiríṣi àwọn ìṣòro tá a wà nínú ẹ̀. Bí káwọn èèyàn jẹ́ pé wọ́n ń da lóru papọ̀ mọ́ sápà nínú ẹ̀sìn, nǹkan tó ń pè ní tawhid kò dúró lọ́nà tó ṣe wípé ó dúró pọ́nbélé, wọn ò fi ìdọ̀tí àbí èérí, wọn ò fi rẹ́ lára. Eléyìí wá ní olùmọ̀ọ́yẹ́rì àwọn abẹ́rẹ́ sí ní pèpè lọ sídìí at-tawhid eléyìí tó jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn. At-tawhid tó sì jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn yìí, a mọ̀ pé láìsí kò sí nǹkan kan tá a lè máa ṣe nínú ẹ̀sìn wa, ẹ̀sìn Islam yìí, tí ṣíṣe rẹ̀ ó nítumọ̀, nítorí pé tawhid ó ń gángan ní ìpìlẹ̀ eléyìí tó ṣe pé tá a bá máa lélẹ̀ lórí, ìjì burúkú kò ní gbé ilé yìí lọ, àgbàrá kò ní wọ́ ilé yìí lọ mọ́ wa lọ́wọ́. Àmọ́ tó bá ti jẹ́ pé èèyàn bá ń ṣe gbogbo ohun tí ń ṣe, ó ń ṣe lórí tawhid tí ò sí, lórí àdìsọ́kàn tí ò dáa, kò sí tàbí ṣùgbọ́n irú ẹ̀sìn bẹ́ẹ̀ kò lè rẹ́sẹ̀ wà lẹ́mu. Ẹ sì mọ̀ pé nǹkan tá a bá bá àwọn èèyàn púpọ̀ lórí rẹ̀ tí wọ́n ń ṣe, nígbà táwọn bá gbìyànjú láti ṣàlàyé fún wọn, pàápàá jùlọ tó bá pé tí wọ́n ń ṣe yìí ọ̀dà, ẹnikẹ́ni tó bá fi lè yọjú tó ń ṣàlàyé fún àwọn èèyàn lórí tí wọ́n ń ṣe tó wọ́pọ̀ tí ọ̀dà, wípé nǹkan tẹ̀ ń ṣe yìí ọ̀dà, kò sí tàbí ṣùgbọ́n nínú èèyàn 10, èèyàn 9.5 wọn mú lọ́tà, wọ́n máa tako. Tó ń ti pé tóníkálukú náà bá ronú, yóò mọ̀ pé nǹkan tí ń sọ fáwọn òdodo ni, wọ́n mọ̀ pé tí ń pè àwọn lọ sídìí rẹ̀ òun gangan ni dáadáa, nítorí pé táwọn ń bẹ lórí rẹ̀ kìí ṣe ń tọ́ dáa. Ṣùgbọ́n kìí ṣe gbogbo èèyàn tó máa pè sídìí dáadáa bẹ́ẹ̀ ní máa kọ ìhà tó dáa sẹ́ni tí máa ń pè wọ́n lọ sírú dáadáa báwọn, ó mú wọn lọ́tà ni, torí pé n tó ṣẹlẹ̀ sáwọn ànábì Allah ní ìgbà tí Ànábì Nuh alayhi salam ti ń pe àwọn èèyàn rẹ̀ lọ sídìí ẹyẹ bọ́gì bọ̀pẹ̀, Wadda, Suwa'a, Yaghutha, Ya'uqa àti Nasra tẹ́ǹsìn lẹ́yìn Allah, igi lásán ni, ìpẹ́ lásán ni, tí kìí bá sẹ̀yìn fúnra ara yín lẹ fọwọ́ ara yín gbẹ́ ère wọn kalẹ̀, àwọn bàbá yín. Ìdí táwọn bàbá yín sì fi gbẹ́ àwọn ère yìí kalẹ̀, òun náà ni pé wọ́n fẹ́ ṣe nǹkan mọ́ni gbàgbé tí ò ní jẹ́ kí wọ́n gbàgbé àwọn èèyàn wọ̀nyí. Wọ́n láwọn èèyàn márùn-ún ni nínú àwọn èèyàn tí wọ́n jẹ́ ìjọ Anabi Nuh alayhi salam. Nígbà tí àwọn èèyàn yìí kú, Wọ́n jẹ́ ní pàtàkì, ẹni dáadáa. Àwọn èèyàn ìbànújẹ́ bá wọn pé táwọn ọba ráwọn èèyàn yìí má ta lẹni tó lè dípò wọn. Gbogbo wọn lọ kóra ró sídìí àwọn sàárè wọn. Àṣetọ́ni lọ́wọ́ ṣe lọ́sọ̀ọ́ fún wa wípé nǹkan tẹ́ ṣe ni pé ẹ ya ère wọn, ẹ gbé àwọn ère wọn sílé àjọ, ilé ìpàdé, níbi tó ṣe pé ẹ máa rí àwọn ère wọn, eléyìí ó máa tù yín nínú, ìbànújẹ́ eléyìí tó mú yín máa dorí kodò lórí ikú wọn yóò máa dínkù. Wọ́n sì gbọ́, wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n gbé àwọn ère yìí, wọ́n gbé sílé àjọ, níbi tó wá pé tí wọ́n bá ti wà nínú pàdé, wọ́n máa ráwọn èèyàn yìí náà. Dédé àyè táwọn èèyàn yìí máa ń jókòó nígbà tí wọ́n wà lójú ayé, ibẹ̀ náà ni wọ́n gbé àwọn ère wọn sí. Àwọn èèyàn tó gbẹ́ ère, wọ́n máa ń tọ́fà táwọn fi gbẹ́ ère. Wọ́n gbẹ́ ère kó lè bàa jẹ́ nǹkan tí ò ní mú wọn gbàgbé àwọn ẹni rẹ̀ yìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tẹ́gbẹ́rẹ́gbẹ́ tẹ́gbẹ́rẹ́gbẹ́ táwọn èèyàn di pé wọ́n gbàgbé mà, àṣetọ́ni wá bá wọn. Wọ́n wá bá wọn ọmọ àtàrà ọmọdọ́mọ. Àwọn baba ńlá yín, wọ́n ṣàdédé gbé àwọn ère yìí kí wọ́n sì gbé sí ilé ìpàdé, àfi nítorí wípé àwọn ère ń làwọn olúwa táwọn bàbá yín ń bọ, táwọn bàbá ńlá yín ń bọ. Láti ẹ̀yin sì sọ máàlì, ẹ̀ sì pé ní táwọn bàbá yín sọ ọ̀dà, ẹ̀yin náà gbárùkù tì. Báyìí nígbà tẹ́gbẹ́rẹ́gbẹ́ tẹ́gbẹ́rẹ́gbẹ́ tí wọ́n gbàgbé mà, wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ àwọn ère yìí. Ànábì Nuh alayhi salam, kókó ntòlúwa ti torí rẹ̀ rán nu pé àwọn èèyàn ṣe ìkìlọ̀ fún wa kí wọ́n pa ń bọ́gi à ń bọ́ pẹ̀tì, kí wọ́n pa ń bọ́ rìsàtì, kó tó di pé ìyà ẹlẹ́tẹ̀ ìlérò ó sọ̀kalẹ̀ wá bá wọn. Nítorí pé Olúwa ó ní wa ma kunna mu'adhibina hatta nab'atha rasula, àwa kì í fìyà jẹyàn o ṣáájú ká tó rán ìránṣẹ́. Allahu kọ̀ọ̀kan ní fìyà jẹ ọ́ ṣáájú kó tó rán ìránṣẹ́. Eléyàn jẹ́ ti gbogbo èèyàn tí ń bẹ láyé lónìí. Ẹ rí i pé à ń pariwo lójoojúmọ́ wípé alìsílám lẹ̀sìn, gẹ́gẹ́ bí Olúwa wa ti ṣe sọ, inna ad-dina 'inda Allahi al-islam. Dájúdájú ẹ̀sìn lọ́dọ̀ Allah ọ̀nà ní al-islam. Allah tún wá dúró lórí eléyìí, ó tún sọ níbòmí nínú suratu Ali Imran yìí kànáà, ó ní wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹnikẹ́ni tó bá fi nǹkan míì ṣẹ̀sìn tó yàtọ̀ sí Ìsìláàmù yìí, Allahu kò ní gbà lọ́dọ̀ rẹ̀, yóò sì máa bẹ nínú àwọn ẹni òfò tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàm. Àwọn èèyàn tí wọ́n ń bẹ láyé lónìí, ẹ rí i pé ẹni tó ṣe mùsùlùmí ló pọ̀ jù nínú wa. Tá a bá mú èèyàn 10 nínú gbogbo èèyàn tí ń bẹ láyé, méjì péré ni mùsùlùmí, èèyàn mẹ́jọ yòókù wọn ṣe mùsùlùmí. Kọ́lọ́sẹ̀ tí sọ pé àwọn méjì tí ń ṣe mùsùlùmí nǹkan irú Islam wò, ẹjẹ́ àgbà pé ọ̀dà kò burú, 2 over 2 over 10, nígbà táwọn kèfèrí mú 8 over 10. Ǹjẹ́ bá ṣe pọ̀ tó yìí, ṣé ẹ̀rí tó múnádóko ti dúró, ó ti fi ẹ̀yìn wọn wọ́nlẹ̀ lórí wípé ẹ ní àwáwí má, ẹ láwíjàre má, tẹfi lè rọ́nà lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmù? Bẹ́ẹ̀ ni lórí ẹni tó pọ̀ jù, bẹ́ẹ̀ kọ́ lórí àwọn díẹ̀ tó yẹ pé Olúwa nìkan ló mọ iye òǹkà wọn. Torí pé ẹni tó pọ̀ jù láyé lónìí, wọn ṣaláì mọ̀ Islam, wọn ṣaláì gbọ́ nípa Islam, ṣùgbọ́n kí ló mú yín má ṣe? Àwọn ni wọ́n máa wá dáhùn fẹlẹ́. Ṣé wá rí àwọn tó kù tá ni wọ́n kéré wọn, Allahu nìkan ló mọ iye òǹkà wọn. Ó ṣeéṣe náà ni, kò dá wa lójú, ó ṣeéṣe káwọn kan wà ń bì kan ní ìhà ibi táwọn wà kí wọ́n sọ pé àwọn ọ̀gbọ́n pa Islam. Ó ṣeéṣe ní gbogbo orílẹ̀-èdè ilé ayé, ó ṣeéṣe, nítorí pé ààyè tó wà láyé táwọn èèyàn ń gbé ọ̀pọ̀ púpọ̀. Ó ṣeéṣe kó jẹ́ pé ìhà ibi táwọn kan wà, ẹnìkan ò má láyé Islam dọ́dọ̀ wọn rí. Àwọn wọ̀nyẹn, Olúwa Ẹlẹ́dàá ó ṣèdánwò fún ọjọ́ gbẹ̀ndàlùkìyàm. Ẹni tó bá yege yóò wà lìjànà, ẹni tí ò bá yege yóò wọ̀nà.
Ẹ wá gbọ́n tá nàbì sọ sallallahu alayhi wa sallam. Òní walladhi nafsi biyadihi la yasma'u bi ahadun min hadhihi al-umma yahudiyyun aw nasrani thumma la yu'minu billadhi ataytu bihi illa dakhala an-nar. Rawahu Muslim. Mo fi ẹni tẹ́mi mi bẹ lọ́wọ́ rẹ̀ búra bí ẹnìkan nínú àlùmọ́ yìí, ẹ̀yin sì mà àlùmọ́ yìí, gbogbo ẹni tí bá ti ń bẹ láyé látijọ́ tí Allah ti sànàbì Muhammad sallallahu alayhi wa sallam ní ìránṣẹ́ rẹ̀, látijọ́ tó ti sọ pé qum fa anzir, látijọ́ lànàbì ti di ìránṣẹ́, dídí kọ́ bẹ̀rẹ̀ sí ṣèkìlọ̀. Gbogbo ẹni tí ń bẹ láyé látijọ́ títí dijọ́ gbẹ̀ndàl kìyàmà, àlùmọ́ ànábì. Ó ṣe Islam Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n pín sí méjì: ummatul ijaba, àwọn ẹni tó ti gbọ́ tó ti gbà, àwọn mùsùlùmí; wa ummatud da'wa, àwọn ẹni tó gbọ́ tí ò ti gbà, àwọn kèfèrí, àwọn ọ̀ṣẹbọ, àwọn tó kí wọ́n wà ń pò pé pípé là ń sìn pè wọ́n. Ẹ̀sìn màlúmọ́ ànábì yẹn ni kí gbogbo ẹni tí bá ń bẹ láyé láti jọ́ tó lùwà ti sọ pé qum fa anzir títí dijọ́ gbẹ̀ndàl qiyam, ẹnìkan ò ní gbọ́ nípa mi nínú àlùmọ́ yìí, yahudiyun, kó wá jẹ́ Yahudi, aw nasrani, àbí nasara. Kí ló dé tànàbì fi sọ Yahudi àbí nasara? Wọ́n nítorí pé àwọn gan lọ̀gá fún gbogbo kèfèrí yòókù. Ntọ́ bá ti wá mọ́gà, ó mú ntọ́ bá mórí, ó múrù àbí òmu ó mú. Torí ẹ̀ nígbà tànàbì sallallahu alaihi wasallam ń sọ nínú hadithi kan ìpè latattabi'unna sanana man kana qablakum hadwa al-qudhati bil-qudhah. Mo búra wípé ẹ ó máa tọ orí pa ẹsẹ̀ àwọn ẹni tó ti síwájú yín ní òdiwọ̀n ìrù ọfà kan sí ìrù ọfà kejì. Ìrù ọfà, ìyẹ́ ọfà, òun náà ni ibi tí máa ń gbẹ̀yìn ọfà tá a máa ń fi sára ọsán, ibi tí máa ń gbẹ̀yìn ọfà tá a máa ń fi sára ọsán. Ẹ̀rí pé bákan náà wọ́n máa ń gbẹ, nítorí pé tó bá wọnú ọsán yẹn kó lè bá a rọrùn fún láti jẹ́ kó lọ síbi tá a bá rán lọ. Tó wọ́n yìí gbẹ́ kan jù kan lọ. Lànà sallallahu alaihi wasallam sọ pé ẹ máa tọ orí pa àwọn tó síwájú yín lódì wọn ìyẹ́ ọfà kan sí ìyẹ́ ọfà kejì, ibi ìrù ọfà ìnìyẹ rẹ̀ gẹ́gẹ́ bá ṣe gbẹ́ yìí náà ni wọ́n gbé léyìí. Ìyẹn ni pé báwọn náà bá ṣe gbégbèsè lẹ́yìn náà máa gbégbèsè débi pé tí wọ́n bá wọnú ìra àwọn, ẹ̀yin náà bá bá wọn wọ̀. Àwọn sàhábà wa ni àwọn ẹni tó síwájú wa tẹ̀ ń sọ sáwọn Yahudi àti Nasara ni. Ànábì níta ni ọba tún jẹ́. Ìyẹn ni pé tẹ́ ẹ bá ti tẹ̀lé tàwọn eléyìí náà kọ́ àwọn lórí gbogbo torí bá ti lọ ìró ọ̀tẹ̀lé, torí ẹ̀ àwọn lọ̀gá fún àwọn aláìgbàgbọ́. Ìdí nìyí táwọn sallallahu alaihi wasallam sọ pé ẹnìkan ò ní gbọ́ nípa mi nínú àlùmọ́ yìí, kó jẹ́ Yahudi àbí kó jẹ́ Nasara, kó mọ̀ wá gba tó lu àfihàn mi gbọ́ àfi kó jẹ́ pé yọ̀ wọ̀ náà. Ẹ rí i pé Ànábì sọ pé kò ní gbọ́ nípa mi, gbígbọ́ ló síwájú, gbígbọ́ ló síwájú. Allahu azza wa jal ìgbà tó ń rán àwọn aránṣẹ́, kókó sẹ́ wọn wọn náà ní kí wọ́n jẹ́ mubashirina wa mundhirin, àwọn olùfúnni ní ròdùnú fẹ́ni tó bá gbọ́ tó gbà, olùkìlọ̀ fúnni fẹ́ni tó gbọ́ tí ó gbà. Tó táwọn ànábì yìí bá ti jíṣẹ́ tá a fi rán wọn, nítorí wàá fẹ́ mú ti mú, nítorí pé ẹni tó kọ àkọlé oríire fún yóò tara rẹ̀ sóríire, ẹni tó kọ àkọlé orí ibú fún yóò tara rẹ̀ sórí ibú. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n rán ìránṣẹ́ sí wọn ní lẹ́nu ọ̀rọ̀ mọ́. Falanas'alanna alladhina ursila ilayhim walanas'alanna al-mursalin. Olúwa ni mo búra, ẹ̀yin tá a rán ìránṣẹ́ sí àbíyín léèrè, àwọn ìránṣẹ́ tá a rán náà àbí wọn léèrè. Gbogbo wa ní ìsìn, Olúwa rán nàbì Muhammad sallallahu alayhi wa sallam sí wa, yóò bi wá léèrè nípa nàbì Muhammad sallallahu alayhi wa sallam, bọ́ọ̀ ni tó jíṣẹ́ fún yín àbí ò jíṣẹ́ fún yín. Olúwa ti mà, kò bùkátà kó béèrè, àmọ́ fa'alun lima yurid, nítorí báwo ló máa ń ṣe.
Ó rí i pé béèrè ń gan ló ti kọ́kọ́ pàdé rẹ̀ nù sàárè rẹ̀. Wa man hadha ar-rajulu alladhi bu'itha fikum, tá lẹ́ni tá a gbé dìde láàrin yìí? Ìyẹn anabi Muhammad sallallahu alayhi wa sallam. Olúwo tún wá bi àwọn ìránṣẹ́ náà léèrè tí wàá ní pé sí wọ́n jíṣẹ́ ìránṣẹ́ sí ò jíṣẹ́. Torí ẹ̀ ló wà nù Sahih Bukhari, tó bá dijọ́ ọ̀gbìn al-qiyama, Allahu azza wa jal yóò gbé anabi Nuh alayhi salam jáde. Olúwa wa sọ fún pé ẹ̀yin èèyàn anabi Nuh, ṣé Nuh tó wá sọ wá jíṣẹ́? Nǹkan ìyàlẹ́nu. Wọ́n wá sọ pé ta ni Nuh alayhi salam? Àrírí. Ẹ wá dúró ọdún yẹn, 1,000 ọdún ó dín 50 ní fi ń jíṣẹ́. Ẹ dákun, bí èèyàn bá wádùn èèyàn ní ọjọ́ 9.5, sírù ẹ lè lọ kápá àrírí ká tó wá pé oṣù 9.5, ọdún 9.5, 950 years àrírí àbí? Subhanallah, subhanallah. Allah sọ fún anabi, Olúwa wa ga pọ̀, ọ̀gá pọ̀. Olúwa sọ fún anabi nítorí Olúwa ti mà. Olúwa sọ gẹ́gẹ́ bí ó sì máa bí Anabi Isa náà ni, a anta qulta linnasi ittakhiduni wa ummiya ilahayni min dunillah. Tí wàá Anabi Isa lọ sọ fáwọn èèyàn pé kó mú àtìyá rẹ ní ọba méjì tó wọn máa sìn lẹ́yìn Allah? Tí bọ́lúwa ti mà? Àmọ́ yóò tún béèrè. Olúwa sọ pé wọnú inú ọ wọn làwọn ò rí ọ rí, wọn lò jíṣẹ́ kan fáwọn láti wá pé wọ ọkà kọ́ kí ó kà róńdó ládùúgbò yín, ọ̀hán lọ sálàyé ẹ̀sìn báwọn àmàrí kí ló fẹ́ dùn ọ́? Odidi Anabi Nuh alayhi salam, ẹ wá dúró ọdún, wọn làwọn àmàrí ń gbọ́ àbọ̀ jíṣẹ́ fún ta. Olúwa sọ fún Anabi Nuh alayhi salam pé lọ́gbọ̀n ta ló kù tí ó jẹ́rìí fún? Anabi Nuh alayhi salam wọn sọ pé alumma Muhammad ni sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ṣé igi mú òjìnà sí papọ̀? Igi mú àti pàkọ́ wọ́n súnmọ́ bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ àwa sí ayé Anabi Nuh alayhi salam. Bóòlù àwọn ó sì wá jẹ́ ẹni tí ó jẹ́rìí fún Anabi Nuh alayhi salam? Ní ọlọ́wọ́ bá sì bí àwa àlùmọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam pé ń gbọ́, ṣé ẹ̀yin mọ Nuh àsọ jíṣẹ́? Àwọn bá ní bẹ́ẹ̀ ni, Anabi Nuh alayhi salam jíṣẹ́. Àbẹ̀rẹ̀ ṣe mà, inna arsalna Nuhan ila qawmihi an anzir qawmaka min qabli an ya'tiyahum adhabun alim. Tó ẹ sì ti mọ̀ pé òdodo lọ́rọ̀ Allah, alukur'an làwárí, a sì gbàgbọ́ pé bọ́lú wa ṣe wí ni. Wa kadhalika ja'alnakum ummatan wasata litakunu shuhada'a 'ala an-nas wa yakuna ar-rasulu 'alaykum shahida. Wọ́n ní ara àtúmọ̀ àyà yìí, Olúwa ṣe wá lálùmọ̀ tó dúró dọ́gba dáa jù, kálí bá a jẹ́ni tí wọ́n máa jẹ́rìí lórí àwọn èèyàn, kánàbí náà lè jẹ́rìí lórí wa. Akramakumullah, ẹnìkan ò ní gbọ́ nípa nǹkan tó lùwà fi rán mi kó wá jẹ́ Yahudi àbí Nasara, kó má wàá gba tó lùwà fi rán mi gbọ́, àfi kó jẹ́ pé yọ̀ wọ̀ náà. Wàláhì, tó bá jẹ́ pé gbogbo èèyàn tó wà láyé bá ronú, mọ́ṣáláṣí ó yẹ kó gbàyàn mọ́. Islam ó yẹ kọ́kọ́ rẹ̀ kún fọ́fọ́ ni, nítorí pé ẹnìkan ò sínú wa tó fẹ́ sórí ibú, kò sẹ́nìkan nínú wa tó fẹ́ jìyà, kò sẹ́nìkan nínú wa tó fẹ́ wọná. Òdodo sì lọ́rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní ẹ lè gbàgbọ́ because kìí sẹ́yìn wọ́n rán sí ọ̀dà, kìí sẹ́yìn ni wọ́n rán sí. Báwo lẹ ṣe wá gbàgbọ́ pé igi kan bẹ tó jẹ́ igi ẹlẹ́gùn tí ràkúnmí máa ń jẹ, tó bá dìgbẹ̀yìn ayé àwọn mùsùlùmí, anabi sallallahu alaihi wasallam ní ìgbéǹde alkiyama ò ní dé ṣáájú kẹ́ tó pa àwọn Yahudi. Yahudi ọmọ wa lọ gbọ́ sẹ́yìn gbogbo nǹkan kẹ́ ẹ má bàa rí gbogbo nǹkan, ọmọ wa tú àṣírí pé yá Muslim, ìwọ mùsùlùmí, Yahudi kan ní gọ sẹ́yìn mi yìí, wàá mú kọ́ pa.
Gbogbo nǹkan ni wọ́n máa tú àṣírí wọn, àyàfi igi ẹyọ kan, òun náà ní garqad. Garqad òun náà ní igi ẹlẹ́gùn tí ràkúnmí máa jẹ. Onìkan ló jẹ́ igi Yahudi, òun ní tú àṣírí. Ẹ sì ní ẹ̀ lè gbà nábì gbọ́ nítorí pọ̀rọ̀ rẹ̀ lè gbàgbọ́, ẹ̀yin kọ́ wọ́n rán sí. Kí ló dé táwọn Yahudi lónìí tí wọ́n gbin igi tó pọ̀ bàjẹ́ sílùú tí wọ́n ń pè ní Israẹli lónìí? Àmọ́ ẹ̀ lè gbà nábì gbọ́ sá. Sọ ńgbà tọrọ kan ọ̀rọ̀ pé òní ọ̀rẹ́ yín, òní ṣé ewé fúláwà lélẹ́yìn àbí igi dẹ́bínú? Nítorí pé tó bá gbẹ̀gbẹ́ rẹ̀ kọjá yọ ìyá aṣọ rẹ̀ yàkuyà ni. Kí ló dé tí wọ́n ń gbìn lónìí tọ́pọ̀? Ẹbí àwọn ẹni tí ń lọ sí Jerusalem yẹn léèrè, báwo ni igi yẹn ṣe pọ̀ tó ń bẹ̀? Tí ràkúnmí làwọn Yahudi yẹn ń sìn àbí báwo? Tápẹ́ oúnjẹ àwọn ràkúnmí ni tó káwọn ràkúnmí ó lè bá a máa rí nǹkan jẹ. Ẹ sì gba nábì gbọ́. Ńgbà tó kan pé àfi kẹ́ gba Islam kẹ́ lè bá a sóríire, ẹ gbà gbọ́. Àmọ́ ńgbà tí ń sọ nǹkan kan fún yín tí ó jẹ́ kẹ́ lè gbáyé tó rẹ́yìn ọ̀fẹ́ kú, ẹ jí ọ̀rọ̀ mú, ẹ ń tẹ̀lé. Tó ẹnìkan ò ní gbọ́, gbígbọ́ ló síwájú. Nítorí pé tó bá dijọ́ ọ̀gbìn dàlùkìyàmà, Olúwa ti mú un tó fẹ́ mú lọ́wọ́ pé ti gbọ́. Kì í ṣe dandan ni kí gbogbo yín kẹ́ gba Islam, torí pé tẹ́lẹ̀ náà àlìjánnà ń bẹ, iná ń bẹ. Laqad haqqal qawlu minni la amla anna jahannama minal jinnati wan nasi ajma'in. Ọ̀rọ̀ Olúwa ti jẹ́ òdodo tí ò ní yẹ̀, wípé mo búra màá kún iná jahannama pẹ̀lú àlìjánnà àtàwọn èèyàn lápapọ̀. Àwọn ẹni tí ó sì wọná, Allahu ìsalábòsí, ó ní wa ma kunna mu'adhibina hatta nab'atha rasula. A kì í fìyà jẹ̀yàn ká tó rán ránṣẹ́. Ìdí nìyí tó fi jẹ́ pé tí àwọn aránṣẹ́ ìbá ti jíṣẹ́ fún yín, tẹ́ bá ti gbọ́, ẹni tó bá fẹ́ kó gbọ́ kó gbà, ẹni tó bá fẹ́ kó gbọ́ kó gbọ́, kó gbọ́ lágbọ́gbọ́n tí faman sha'a falyu'min wa man sha'a falyakfur. Ẹni tó bá wù kó gbàgbọ́, ẹni tó bá wù kó sáì gbàgbọ́, kò ná Allah ní kankan. Ìdí nu táwọn fi ń sọ pé Islam kọ́ ló ń bùkátà rẹ̀, ìwọ gangan ni kíni ló ń bùkátà rẹ̀, torí wọ́n lọ fẹ́ ṣoríire. Allah ò bùkátà pé kẹpọ̀ nídìí pẹ́ńsẹ́sìn kẹsì kìnnìkan, kò bùkátà rẹ̀, nítorí pé ó ní Al-Ghani, ọba tó rọrọ̀, kò bùkátà ẹnìkankan. Bàǹgbà bọ́, dákun bá ń fọ́ mú abọ́ òun, dákun mẹ́jẹ páànù wọn rí bọ́, dákun ewúrẹ́ wọn bá lé mú. Allah kí ló fẹ́ fi gbogbo eléyìí ṣe? Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Torí délé Olúwa ni rusulan mubashirina wa mundhirin li'alla yakuna linnasi 'ala Allahi hujjatun ba'da ar-rusul wa kana Allahu 'azizan hakima. Àwọn aránṣẹ́ tá a rán, wọ́n jẹ́ afúnni nírò dùnú fún gbogbo ẹni tó bá tẹ̀lé ń tà fi rán wọn, olùkìlọ̀ fúnni fún gbogbo ẹni tó bá kọ̀ láti tẹ̀lé ń tà fi rán wọn, torí káwọn èèyàn mọ̀ bá láwùjáre ká níwájú Allah tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàmà lẹ́yìn tó ti rán àwọn aránṣẹ́ sí wa. Torí ẹ̀ ìpèníjà ńlá ni gbogbo à ń kọ́ni lẹ́sìn, à ń ṣàlàyé ẹ̀sìn náà fáwọn èèyàn, ara àlàyé ntànàbì ní ká máa ṣe ni. Ballighu anni walau aya. Ẹ̀yin náà jẹ́ nínú nǹkan tí mo ti jẹ́ níṣẹ́, ẹ jẹ́ kẹ́ni tí ò gbọ́ gbọ́, kódà kó sáyà kan. Gbogbo ẹ̀ ara pé ẹgbọ́n ntànàbì fi rán tólúwa fi rán nàbì sí yìí tẹ́lẹ̀ ìbá wa yé wa. Á rí i pé kì í ṣe gbogbo ẹni tí wọ́n rán ìránṣẹ́ sí ni wọ́n máa ń gbọ́ gbà. Kódà tẹ́ bá wò tán àwọn ìránṣẹ́ yìí, ẹ rí i pé èyí tó pọ̀ jù nínú wọn, àwọn èèyàn gbà wọ́n gbọ́. Èyí tó pọ̀ jù nínú àwọn ìránṣẹ́, àwọn èèyàn gbà wọ́n gbọ́. Nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní uridat alayya al-umam, wọ́n ṣe àfihàn àwọn àlùmà gbogbo, wọ́n ṣàfihàn wọn sí mi. Wọ́n ará nàbì kan, wa ma'ahu rahatun, èèyàn 3 sí 10 ló tẹ̀lé. Mo rá nàbì kan, Wa ma'ahu ar-rajulu aw ar-rajulan. Mo rí ànábì kan, èèyàn kan tàbí èèyàn méjì ló tẹ̀lé. Mo rí ànábì kan, wa laysa ma'ahu ahad, ẹnìkan kan ò tiẹ̀ tẹ̀lé. Allahu akbar. A sì lè sọ pé ànábì yìí fìdí rẹmi, kálá, nítorí pé Allah máa ń sẹ̀sà wọn ni. Allahu yastafi minal malaikati rusulan wa minan nas. Allahu máa ń sẹ̀sà àwọn aránṣẹ́ ni látinú àwọn màláìkà àti látinú àwọn èèyàn. Olúwa kì í sì ṣàṣìṣe. Àmọ́ bó ló wá ṣe fẹ́ nu, èèyàn 10, èèyàn méjì àbí èèyàn kan, eléyìí ẹnìkan kan tẹ̀lé. Kí á ló fẹ́ máa bí àwa nu àyíṣà nàbì gbóróntù lásán. Wọ́n wá sọ pé wọ́n gbọ́rọ̀ rẹ̀ ẹ̀ ó jókòó ọmọ ṣèdánilẹ́kọ̀ọ́ wọn ò ní wá ọ̀ ń tajà ni. Àti ìsìnkú àgúnmu lọ́ ń tà. Nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́jọ́ ogun Khaybar, Ànábì ń sọ fún Ali ibn Abi Talib radiyallahu anhu nínú tó bá sọ, ó ní la an yahdiya Allahu bika rajulan wahidan khayrun laka min humurin na'am. Tí Allah bá tàtàrà rẹ̀ tó fìyàn kan ṣoṣo mànà, ó lóore fún ọ ju àwọn ràkúnmí pupapupa lọ. Ojú kòkòrò tiwa ni pé kí Allah lò wá kó fi fẹ́ nìkan mọ̀nà, torí pé téèyàn kan bá mọ̀nà gbọ́wọ́ wa, a kú oríire. So bóò ni àwọn ànábì gan, ànábì odidi, ànábì odidi ìránṣẹ́, àwọn èèyàn tẹ̀lé, èèyàn kan kò tẹ̀lé. Ànábì ní wíwò tí ń wọ ọ̀kan báyìí, mo bá rí àwọn èèyàn kan tó ń pọ̀ jántìrẹrẹ, mo bá rò pa ló ń mà mí, mo bá ní wọn sá ló ń mà rẹ. Hadha Musa wa qawmuhu, ànábì Musa nù àtàwọn èèyàn rẹ̀. Nígbà tí n tún tajú wọ̀ kan, mo bá rá àwọn èèyàn kan tó pọ̀ lọ jàrá, mo bá ní àwọn àlòmọ̀ tiẹ̀ ni. Torí àwọn sọ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam aktharul anbiya'i atba'a, òun lẹni tó pọ̀ jù lọ́mọ lẹ́yìn nínú àwọn ànábì Allah. Òun lẹni tó pọ̀ jù lọ́mọ lẹ́yìn nínú àwọn ànábì Allah. Wọ́n lẹ́ni tó sì kejì tó pọ̀ lọ́mọ lẹ́yìn lànàbì Musa alayhi salam. Akramakumullah, ẹ wá dúró àwọn aránṣẹ́ tó lu aràn, wọ́n pọ̀, wọ́n pọ̀ débi pé àwọn èyí tó lù wá dárúkọ wọn nínú Al-Qur'an wọ́n jẹ́ 25, 25. Àwọn èyí tí ò sì dárúkọ wọn, wọ́n pọ̀ ju àwọn èyí tó dárúkọ wọn lọ. Olúwa ní wa rusulan qad qasasnahum alayka min qabl wa rusulan lam naqsushum alayka wa kallama Allahu Musa taklima. Àwọn aránṣẹ́ kan a ti sọ̀tàn wọn fún ọ tẹ́lẹ̀, àwọn aránṣẹ́ kan ẹ̀wẹ̀wẹ̀ àti ẹ̀sọ̀tàn wọn fún ọ rárá. So eléyìí túmọ̀ sí wípé àwọn aránṣẹ́ tó lu aràn wọn pọ̀ jọjọ. So ẹ sọ pé àwọn ànábì wọ́n pọ̀ ju àwọn aránṣẹ́ lọ, àwọn ànábì wọ́n pọ̀ ju àwọn aránṣẹ́ lọ. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé àwọn aránṣẹ́ kéré lẹ́gbẹ̀ẹ́ iye òǹkà àwọn ànábì tó lu ẹlẹ́dàá wa tó rán. Gbogbo àwọn aránṣẹ́ yìí, àkọ́kọ́ wọn là nàbì Nuh alayhi salam. Tí nǹkan tá nàbì Nuh ń pèpè lọ sídìí rẹ̀, ẹ má sin àwọn òòṣà, ṣé nǹkan tí kò yé ni? Talẹ́ni náà tó sọ pé ère kan, òòṣà kan lọ́dà? Tani tani? Kò sí. Gbogbo èèyàn pátá látijọ́ tó lu àti ń dẹ́dà iná ni wọ́n mọ̀ pé Allahu wal khaliq, Olúwa Allah òun náà lọ́ba tí máa dẹ́dà. Kí ló wá dé ìgbà tá a mọ̀ pò nìkan, tá a mọ̀ pò nìkan ní máa dẹ́dà, tó wá kan pé ìwọ ẹlẹ́dàá wa ká gbé fún lóun nìkan, táwa mọ̀ bá fẹ́ nìkan sorogún? Kí bó ló wá sọ pé wala taj'alu lillahi andadan wa antum ta'lamun. Ẹ ò gbọ́dọ̀ fáwọn kan sẹ́gbẹ̀rà fún Allah, ẹ ò gbọ́dọ̀ fáwọn kan sorogún fún Allah nígbà tẹ́yìn mà, ẹ̀yin gan mọ̀ wípé kò ní orogún, bẹ́ẹ̀ ni kò lẹ́gbẹ̀ra nínú ṣíṣẹ̀dá yín. Kò sẹ́nìkan tó kún lọ́wọ́, Kò sẹ́nìkan tó ràn án lọ́wọ́ tó fi rí yín dá. Kí ló wá dé nígbà tá a pé ìwọ rẹ̀ lórí wa ní ká jọ́sìn fún lónìí kan? Kí ló dé tó wàá gbé ìjọsìn rẹ̀ tó mọ̀ pín láàrin Allahu àti nǹkan mi? Rẹ̀ ló sọ wá nù hadith, inna Allaha aghna ash-shuraka'i 'an shirk. Allahu rọrọ̀ ju gbogbo ẹni tẹ́ fẹ́ máa fi sọ̀rọ̀ ogun fún lọ. Faman 'amila 'amalan ashraka ma'iya fihi ghayri taraktuhu wa shirka. Torí náà ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan tó fẹ́ nìkan sí ẹgbẹ̀ra fún mi nínú sẹ́yìn, ó fẹ́ nìkan sorogún pẹ̀lú Allah nínú sẹ́ẹ̀ ìjọsìn tó ṣeun, àti wọ́ àtẹ̀bọ́ tó ṣe àtẹni tó fi sẹ́gbẹ̀ra fún Allah, Allah ọ̀pá yín tì, kò sí tí ó fi jọ́sìn sí. Tẹ́lẹ̀ ìbá yé wa, àwọn náà mọ̀, wọ́n mọ̀ ìpè ní tí Ànábì Nuh alayhi salam ti ń pa àwọn lọ sídìí rẹ̀ òdodo ni, ntọ́ba takò ní rọ́. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní wípé Nuh alayhi salam yìí níṣẹ́ ló fẹ́ sí àwọn kú ò lórí ní táwọn bá àwọn bàbá àwọn lórí ẹ̀. Níṣẹ́ ń sọ fáwọn pé ní táwọn bá àwọn bàbá àwọn lórí rẹ̀ kò dáa. Lóòótọ́ àwọn mọ̀ pé kò dáa, àti ṣe pé ní tí bàbá wa tá a bá lórí rẹ̀ ọ̀dà, sẹ́yìn ó pe bàbá rẹ̀ lágọ̀ ni. Ká pe Nuha lágọ̀ ọ̀sẹ̀ pẹ́rẹ́ lọ́dọ̀ tiwájú ká pe àwọn bàbá wa lágọ̀ lọ, sábàbí tí ò jẹ́ kí wọ́n gbà nábì Nuha gbọ́ nù. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé lódodo ní ti ń pa àwọn sídìí rẹ̀ lódodo. Iná ló túmọ̀ sí pé kì í ṣe gbogbo ẹni tó ń bá sọ̀rọ̀ tó jẹ́ òdodo tó mọ̀ lódodo ńlọlúwa máa jẹ́ kí wọ́n tẹ̀lé. Ẹni tó bá tẹ̀lé kó dúpẹ́ fún Allah. Ẹ máa sọ òdodo, wọ́n máa gbọ́, wọ́n máa pé òdodo ni. Ṣùgbọ́n ẹni tó lù ọba fẹ́ fún mànà, wàláì kò ní tẹ̀lé. Torí di eléyìí, wọ́n máa pé òdodo la Nábì Nuh sọ, ṣùgbọ́n yẹ̀yẹ́ ni wọ́n máa fi ṣe. Débi ká Nábì Nuh sọ pé tẹ́ ń bá ń fi wá ṣe yẹ̀yẹ́, tẹ́ ń fi wá rẹ́rìn, àwa náà ń bọ̀ wá fi yín rẹ́rìn bẹ́ẹ̀ ń ṣe ń fi wá rẹ́rìn. Ẹ̀rín wo wá lèyí tí dùn yàn jù nígbà tẹ́yìn rà Nábì Nuh alayhi salam tí ń pè yín lọ sídìí dáadáa? Ẹ̀yin sọ wípé kó lọ wá sẹ́sẹ́, àìníṣẹ́ rẹ̀ náà lọ́ fà á. Ìgbà tó lùwà tún pa láṣẹ pé kó máa mọ ọkọ̀ ojú omi, irú ètò jẹ́ àti ìrírú rẹ̀ rí láyé ṣáájú rẹ̀, Olúwa ẹlẹ́dàá wa náà lọ́ fọ̀nà má bí ó ti ṣe ṣe. Nígbà tí wọ́n rí tí ń kan èso mọ́ pákó, tí ń kan ọpọ́n mọ́ra wọn, tọkọ̀ ojú omi ń dọkọ̀ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́ pé à ó bá ti mọ̀ kọ́ ọmọ kan kó títí pẹ́ tí bàbá máa bì ọ́ ń sẹ́. Subhanallah, wọn ti ẹ̀ wọ ọjọ́ orí máa la, wọn tún wo tí polú alọ́run sí wọn. Àmọ́ Ànábì Nuha kò bínú, òun mọ̀ pé wọn ò máa ní àìmọ̀ náà ní mú kó lórí ibú ọwọ́ náà, nítorí pé kò mà kò rọra rẹ̀ fún pé kò wọ́n mọ̀ ní tí ó mà. Tíyàn bá mà àlébù ni, ṣùgbọ́n kò tó nǹkan lẹ́gbẹ̀ẹ́ wípé kó rẹ́ni tó fẹ́ ṣàlàyé fún ọ, kó rọra rẹ̀ kó mà kó kó nídìí àìmọ̀ kan o. Níjọ́ tíyàn bá mà tí bá tún wò pọ̀ mà aburú rẹ̀ pọ̀, á nírú wọn kọ́ lọ́yẹ kó máa wálé ẹ̀kọ́. Gbogbo àwọn ilé ẹ̀kọ́ tẹ́rìn láti primary dé university, gbogbo ẹnikẹ́ni tó ṣe pé kọ́ mà nísìnyí wọra rẹ̀ pọ̀ mà, wọn ò dálé ẹ̀kọ́ lẹ̀ nítorí irú wọn. Ẹni tí ó mà tó mọ̀ pé wọ́n mà nítorí wọn wọ́n sì máa dálé ẹ̀kọ́ lẹ̀, nítorí pé wọ́n tètè gbẹ́kọ̀, níta bá sì kọ́ yóò tètè wúlò fún. Báyìí wọ́n fà Nábì Nuh alayhi salam ṣe yẹ̀yẹ́ títí títí tí parun fi dé. Wọ́n sáláì mà ikú nǹkan tá nàbí Ibrahim alayhi salam ti ń bá wọn sọ òdodo ní. Ère tẹ́ gbé kalẹ̀ yìí báyìí, wọn ò lè jẹ, wọn ò lè mú, ojú tẹ́ gbẹ́ fún wọn, wọn ò fi ríran, etí wọn, wọn ò fi gbọ́ nǹkan kan, dèpòdépò pé wọ́n lè ṣèyàn láǹfààní àbí wọ́n níyàn lára. Tó bá sì dàbí irọ́, ẹ jẹ́ kí n ṣe àpèjúwe fún yín tẹ́lẹ̀ bá a dá mà. Nítorí pé ńgbà míì tẹ́ bá ti mú sáǹpù wa, àwọn èèyàn kì í gbọ́ ohun tẹ́ ń sọ yé. Anabi Ibrahim alayhi salam, wọ́n wà kébi ó ti gbé dáa, wọ́n sì fọ́ gbogbo àwọn òòṣà yìí wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n ṣe wọ́n lọ́sẹ̀. Nígbà tí wọ́n sì fọ́ gbogbo wọn pátákáfà, Wọ́n ṣẹ́ tó tóbi tí wọ́n gbẹ́ tó tóbi jù nù wọn, wọ́n ṣẹ́kù. Wọ́n wá fi àáké kọ́ lọ́rùn pé táwọn èèyàn bá tiẹ̀ dé, wọ́n lè béèrè, ẹ̀yin tí wọ́n fọ́ kalẹ̀, adúpẹ́ pa bá àfọ́kù yín, ta ló fojú yín rí màá báyìí? Àbí tó bá pẹ́ àwọn ti ṣèṣe débi pé wọ́n ti kú, torí àmọ́ bá a ṣe lè lo terminology wọn, nígbà wọn ti fọ́ wọn sí wọ́n ti kú ni, wọ́n lè bí ètò kù pé kí ni wọ́n ṣe fún ọ torí arítọ́ ẹ̀fà kékọ́rùn tó fi fojú wọn rí màá báyìí. Nígbà tá a dé, wọn ò lè bí àwọn òòṣà èyí tán fọ́ ni àbí èyí tó kù. Wọ́n kàn ń pé ta lẹni tó ṣe báyìí fáwọn Olúwa wa. La ilaha illallah. Kèfèrí èrònú, ta lẹni tó ṣe báyìí fáwọn Olúwa wa, Olúwa yín ni wọ́n wá náwó bàjẹ́ sí ni wọ́n lù fáì. Wọ́n ní ọgbọ́n kan wọ́n ń pè ní Ibrahim, ní máa sọ̀rọ̀ wọn láì dá gbogbo gbà. Subhanallah. Ọlọ́wọ́ Anabi Ibrahim wa aleyhi salam, tí ìwọ anta fa'alta hadha bi alihatina ya Ibrahim, tí ìwọ ló ṣe báyìí fojú àwọn Olúwa wa rí ma báyìí, ìwọ Ibrahim. Ibrahim alayhi salam pé ọ̀gá wọn ni, fa'alahu kabirun lahum, ọ̀gá wọn ni, àbẹ́rẹ́ tó fa kíkọ́rùn. Ẹ wá bí àwọn eléyìí léèrè tó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ níta fẹ́ mú jáde nù. Ẹ náà kàn ẹ wò bá nàbí Ibrahim alayhi salam bólúwa ṣe fún ṣe. Ẹ bí àwọn eléyìí léèrè tó bá kí wọ́n lẹ́nu tí wọ́n fi sọ̀rọ̀. Wọ́n ní à, wọ́n náà mọ̀ pé àwọn eléyìí sọ̀rọ̀. Ẹ̀gbẹ́ àti sọ fún yín tẹ́lẹ̀, ẹ̀yin tún dáa jù wọ́n lọ. Síbẹ̀síbẹ̀ wọn ò sáláì mà, ó tún ti fi hàn wọ́n ní nǹkan tá a ṣe hàn wọ́n wípé àwọn kíní irọ́ lásán ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ni á gaskiya ẹ̀ ń bá ṣe ń tẹ́nìkan ò ṣe rí, ojú rẹ ní láti rí nítojú ẹnìkan ò rí rí. Ẹ wá nǹkan tẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ yìí o. Wọ́n á rí i pé ní táwọn ò tí ì fi jẹ̀yàn yà rí làwọn ò fi jẹ̀yàn. Ọyẹ lọ́mọ kó gíjọ, ẹ dáná kó búrẹ́kẹ́ kó pọ̀, ẹ sọnù náà. Ẹni tó dáná iná ọmọ ẹni tó dáa, torí kí táwọn náà bá súnmọ́ yóò jó wọn. Wọ́n wá ń wá bò làwọn ṣe sọ Ànábì Ibrahim síbẹ̀. Àṣetọ́ni lọ́wọ́ wá láwòrán èèyàn, ọwọ́ aláwòrán bàbá arúgbó kan mùnáfìkì. Wọ́n sọ fún wọn kékeré fẹ́ sí pé a fẹ́ sọ eléyìí sí náà. Ó ní ẹ sokùn máa ń bì, ẹ tún sokùn máa ń bì, ẹ fi ń kànàkànà, ẹ bá ti fi ń kànàkànà kálukó sokùn lẹ̀ yọ bọ̀ ọbẹ̀. Wọ́n sì ṣe sínú. Wọ́n sọ Ànábì Ibrahim sínú. Ṣé wọn mọ̀ pé òdodo ní bá wọn sọ? Wọ́n tún rí, wọ́n tún rí, wọ́n tún mọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti ṣe ṣe náà nù pẹ̀lú ànábì wa Musa alayhi salam. Ẹ̀rí pé Fir'auna kò sáláì mọ̀ pé òdodo là ànábì Musa sọ, wàláì tàlá ọmọ, torí pé Olúwa sọ pé wajahadu biha wastayqanatha anfusuhum zulman wa uluwa. Olúwa ni wọ́n takò dodo, àmọ́ kan àwọn ẹ̀mí wọn ọmọ kó dodo ni, ọmọ alámàdájú. Síbí Olúwa mọ̀ wá, ọmọ gbogbo kọ̀kọ̀ wa, àmọ́ bòsì àti gbéraga ní ẹ̀jẹ̀ Fíráúnà lè gbàgbọ́. Wọ́n lọ ń tọrọ lọ́dọ̀ ànábì Musa alayhi salam pé ok, tábà gbarú ẹ̀ gbọ́, o ní láti má mi wá náà. Irú wa ká gbarú ẹ̀ gbọ́ tá a mọ̀ tẹ́ má mi wá tá a fi mọ̀ pé Olúwa lọ́rùn. Ó sọ pọ̀pá lẹ̀, pọ̀pá di ejò. Ẹ wá wo nǹkan ìyàlẹ́nu, ejò yẹn ò dúró, ọ̀dọ̀ Fíráúnà ní lọ. Sẹ́sìn wọn kó pera rẹ̀, ó ní ana rabbukumul a'la, èmi lolúwa yín tó ga jù. Olúwa tó ga jù lejò ọ̀dẹ́rùbà. Ejò yẹn bọ̀ náà, ọmọ wòran ni a sóòrì kọ́dọ̀ mi ní bọ̀ ni. Anabi Musa alayhi salam tó gbá ejò mú di ọ̀pá, ó ní mùsọ̀wọ́n tó wá ní nánu. Anabi Musa alayhi salam ọkọ̀ wọ́ bàbíyá, Ọyọ jáde, ọwọ́ mọ́lẹ̀ bí òrùn, wọn bí bàbá ńlá kó ẹnìkan dáa tó lè wò. Ojú Fìràwọ́nà wa ni mímọ́lẹ̀ ọwọ́ yẹn mú jù. Ó fẹ́ fọ́ wa lójú ni, tí ó fẹ́ fọ́ wa lójú ni. Ọ̀dà àti rí i. Anabi Musa tún dọ́wọ́ padà, ọwọ́ padà sí bó ṣe rí. Ṣé Fìràwọ́nà gbàgbọ́ ni? Kò gbàgbọ́.
Kàkà bẹ́ẹ̀ ń ṣe ló sọ fún àwọn amẹ̀wà rẹ̀ àbí àwọn ẹmẹ̀wà rẹ̀ wípé kí la rí sọ̀rọ̀ Musa báyìí, òpìdán ni o, àtòun àtẹ̀gbọ́n rẹ̀ Haruna òpìdán burúkú ni wọ́n o. Ẹ kó àwọn òpìdán ńláńlá jáde kó fi hàn pé nǹkan ju nǹkan lọ. Anabi Musa alayhi salam sọ pé tẹ́bà kó wọn jáde ẹjọ́ jọjọ ọdún, káwọn yóò sì jáde lásìkò dákọ̀ mu, kó má jẹ́ pọ́jọ́ ti lọ. Àwọn rò pé bóyá àwọn làwọn ò borí. Wọ́n sì lọ kó gbogbo àwọn bàbá lóògùn, bàbá lóòsà, bàbá ló pìdán, gbogbo wọn kó wọn jáde. Kálukú ètò ru kòkò jáde, ètò gbogbo fìtínà, ètò tó ru àgbá jáde. Màdá dé, wọ́n sọ fún Ànábì Musa aleyhi salam pé inú kí wọ́n sọ tiẹ̀ lẹ̀ àbí káwọ́ sọ tiwa lẹ̀ mú kà náà la sọ pé tẹ́yìn bá ń fi kùn lukùn pẹ̀lú èèyàn, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ sọ̀rọ̀. Tẹ́yìn bá ń jọ ṣe fanfa pẹ̀lú ẹnìkan, ò gbọ́dọ̀ kọ́kọ́ sọ̀rọ̀, òní kọ́kọ́ sọ̀rọ̀. Torí pé ẹni tó bá kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n máa ń jábọ́. Bóni ó ṣe jábọ́ sẹ́wọ̀n pé gbogbo tó ní ní òkò jáde, gbogbo ẹ̀rí, gbogbo tó rò pé ó ti rí pé kò mọ kankan sọ wà máa mú àwọn ọ̀rọ̀ rẹ̀ lọ́kọ̀ọ̀kan lọ́ọ́ máa dàrú, lọ́kọ̀ọ̀kan lọ́ọ́ máa dàrú. Àwọn tó wọ́n lọ kọ́kọ́ sọ̀rọ̀, gbogbo kókó tí wọ́n náà ní ló ti kó jáde. Ànábì Musa ni ẹ̀yin ní ká ẹ sọ tiyín lẹ̀. Wọ́n sọ lẹ̀, Olúwa ní ẹ̀rù bà Ànábì Musa fẹ́ sá. Olúwa ní la takhaf, ìwọ lẹni tó borí lónìí. Ntí ń bẹ lọ́wọ́ rẹ̀ sọ́lẹ̀. Ànábì Musa sọ pọ̀pá lẹ̀. Pọ̀pá yìí kìí ṣe pọ́kàn dẹ́rù bá àwọn èèyàn, ó mi gbogbo tí wọ́n dà lẹ̀. Àwọn òpìdán, àwọn mọ àṣírí idán. Kí tó bá pé dán náà lànàbì Musa ń ṣe, ìyá àti bàbá dán làwà kó wáyé. Kò dájú pé Musa lè ní ìyá àti bàbá dán lọ́wọ́, torí pé ọmọ lè ní aṣọ bí àgbà, ṣùgbọ́n kò lè ní àlòpatì bí àgbà. Wọ́n á rí i pé gaskiya nǹkan ju nǹkan lọ. Ẹ̀wọ̀n kò tí orogún yé èèyàn tó bá ju màmá èèyàn lọ, ṣé ká pè mami burú ni? Ní ìsìn ìgbà tó ti hàn pé anabi Musa aleyhi salam ní tó ń mú wa kìí ṣe dán. Allahu akbar. Ẹsẹ̀ bí wọ́n ti ṣèpàdé ni pé tí Musa bá borí wa o, ẹja sọ̀rọ̀ ẹ̀ńdà ká dé kótó funfun, àsíá funfun. Wàláhì wọn sọ́tì, ṣùgbọ́n Olúwa ní kí gbogbo wọn forí kalẹ̀ fún Allah. Wọn làwọn gba Olúwa Haruna àti Musa gbọ́. Yìí kan forí kalẹ̀ fún anabi Musa o, wọ́n forí kalẹ̀ fún Allahu Rabbul Alamin. Eléyìí èsè dán, torí pé àwa máa ń tán pè ní dán. Wọn ò bí bàbá ńlá kú dákàdá tí ó lọ gbogbo ń táwa kó kalẹ̀ mi. Eléyìí ju agbára dán lọ. Tọ́ kàkà kí Fíráúnà tún gbàgbọ́ ni ẹ gbàgbọ́ káwo tó fọwọ́ sí ajẹ́pọ̀ ńlọgá yín, ńlọkọ yín dán. Ẹ kọ bá làákà ẹ̀mọ́ ẹ mọ̀ pé àwọn òpùrọ́ bá ń parọ́, àwọn náà máa ń mọ̀ ní rọ́, ṣùgbọ́n wọ́n máa gbé lárugẹ. Níjẹ́ wọ́n bí ànábì Musa aleyhi salam, àwọn bàbá tó tó bàbá bàbá rẹ̀ bí ń bẹ́ẹ̀ bì, tó sì jẹ́ pé láti ìgbà tán ti dìde tá a mọ̀ wọ́n láyé, idán náà wọ́n ń pa. Ẹ wá sọ pé Musa ló kọ́ wọn dán. Àbà àbà àbà, ẹ tún wá rọ́ mi pa. Báyìí ni Fìràwọ́nà ó ní ó fojú yín rí mà, ẹ dà mà bẹ́ẹ̀ mi ni àbí Musa, máa pa yín, máa gé yín, máa gé yín ọwọ́ yín àtẹsẹ̀ yín ní pàṣípààrọ̀. Ẹni tó bá gọ́wọ́ tún á Gẹ̀ẹ́sì òsì, ẹni tá a bá gé ẹsẹ̀ rẹ̀ ọ̀tún á gọ́wọ́ rẹ̀ òsì. So á wà kàn mara gidẹ́bínú, á kàn yín lágbélébùú tẹ́ kú bẹ́ẹ̀. Àwọn ní tó bá wọ̀ ọ́ dálẹ́jọ́ ayé lọ́mọ. Allahu akbar, Allahu akbar. Wọ́n tún fún Fìràwọ́nà lórí kìmí bẹ́ẹ̀ pé ayé lọ́mọ. Sẹ́mi pé ní oríkì Fìràwọ́nà ni pé ìgbà yìí làárọ̀ al'ana wa qad asayta qabl. Nígbà tí wọ́n ń tọrọ pé kó gbàgbọ́ ọ̀gbàgbọ́, ọwọ́ afẹ́ tẹ̀rì sínú òkun nísìn, ọwọ́ ní amantu amantu kọ̀. Màlẹ́kà Jibril sọ fún Anabi Muhammad sallallahu alaihi wasallam pé tó bá wà ń bẹ̀ lọ́jọ́ tá ń bọ̀ pẹ̀lú yàrá gidi tá sí ní àmà lẹ́nu pé amantu wa. Allahu akbar.
Allahu akbar. Torí ẹ ìgbà yìí làárọ̀. Ní ìsìn náà wọ́n ní dáńtọ́ bá dá lẹ́jọ́ ayé lọ́mọ. Ṣé mo pé tọwọ́ èèyàn jábọ́? Ẹni tó yẹ kó máa gbọ̀n kó ká ẹ dákun bàbá ẹ foríjì wá, ẹ ọmọdé ò lè má kílíkà. Dáńtọ́ bá fẹ́ dá lẹ́jọ́ ayé lọ́mọ. Ara Fìràwọ́nà tó tutù. Síbẹ̀síbẹ̀ alágbẹ̀rù gbárí yóò máa gbẹ́rù yóò máa gbárí náà ni ọ̀pá wọn. Wọ́n wá sọ fún Anabi Musa alayhi salam pé actually àmì méjì péré náà ló mú wa, so ẹ kó tún láwọn àmì míì, because tí o bá rí wa fàgbà ọ gbọ́ pẹ̀lú méjì tó mú mi wá. Anabi Musa alayhi salam ó tún bẹ Allah, Allah tún má mi wá, ó dẹnu orí sí wọn tó máa fọwọ́ sórí báyìí wọ́n bù ní tí ó pọ̀, gbogbo wọn gbádùn mọ́. Wọn Musa bá polúwa rẹ o, iná orí ìfẹ́ pa wá o. Nígbà tí gbogbo àmì kọ̀ọ̀kan bá dé ẹ̀yin ò ní tẹ́lẹ̀ ṣe sí Ànábì Musa yìí náà lẹ́tù lọ bá títí àmì fi pé mẹ́sàn-án, omi, ẹ̀jẹ̀, ọ̀pọ̀lọ́, gbogbo ẹ̀ kò sí ètò ló fi dán wa wò. Ṣùgbọ́n Fìràwọn náà gbàgbọ́. Ẹ dákun, ṣé Fìràwọn náà ń wò pé Musa irọ́ nípa ni? Wàláhì ọmọ kò dodo la Nábì Musa sọ. Wàláhì ọmọ tó rà Al-Kùránì gan sọ. Wajahadu biha wastayqanatha anfusuhum zulman wa uluwa. Àbòsí àti gbéraga yìí ló di lọ́nà. Ṣé ńgbà tí ń bá Nàbì Musa jà á sọ pé Ànábì Musa aláṣejù ní àwọn náà ti lé jù, àbí bẹ́ẹ̀ kọ́ ni sá sọ bẹ́ẹ̀? Bákan náà, kí ló dé gan tí ìparun fi wá dé sí Fìràwọn náà? Ṣebí lẹ́yìn tí àmì pé mẹ́sàn-án tí ń wá lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, kò sí kan tó dérí tápá yín ká, àfi kẹ́ tún lọ bá Nàbì Musa pé kó bá yín bẹ Allah, ẹ sì gbàgbọ́. Nígbà tó wá pé mẹ́sàn-án, tánàbì Musa wá pé wọ́n ti tó kẹ́ gbàgbọ́ náà nà, kí ló tún kù? Wọ́n ní àwọn ò lè gbàgbọ́. Ah, Ànábì Musa wá sọ pé ó ti wá dá mi lójú pé ìwọ Fìràwọn náà yóò lórí bu ni ọ. Ṣé ẹ mọ̀ pé Ànábì Musa náà ti mọ̀ pé tọ́ gaskiya lẹ́yìn eléyìí it will be war. Kan sọ fún adúrú Fìràwọn náà tí ń wúra rẹ̀ pé olórí ibú ni ọ. Ànábì Musa wí, ó sì pẹ̀yìn dà tọ́, torí pé tiwọn náà bá fẹ́ ṣerú ẹ̀ o, kó ṣọ́ ara rẹ o, kó ṣọ́ ara rẹ o. Torí pé àwọn àlọ́ kàdífì kan pé kalimatu haqqin inda sultanin ja'ir, ká sọ òdodo nínú jihad tó ga jù, ká sọ òdodo lọ́dọ̀ olórí tó jálábòsí, yóò fàbòsí hàn án. Torí pé ńgbà mi àwọn èèyàn máa àdífì lò bí àdífì sì ṣe wá náà lẹ́sìn ráwọn míì tí wọ́n ya khawarij. Sọ ẹni tó jáde síjọba pé àwọn fẹ́ jọba, àwọn fẹ́ kìíní, torí pé Ànábì sọ pé afdalu jihad kalimatu haqqin inda kòbóró kòbóró. Ẹ̀wọ̀n kan nàbí la nàbí Musa, àwọn èsì nǹkan àfi tó lọ́wọ́ abá ní kí wọ́n ṣe. Akramakumullah, Ànábì Musa pẹ́yìn dà, ó sì ti bẹ Allah, ó ní wọn Allah má jẹ́ kí Fíráúnà náà gbàgbọ́, jẹ́ kí wọ́n parun títí tí parun fẹ́ dé kó á ló ń gbàgbọ́, ìgbàgbọ́ tí ò ní wúlò. Ànábì Musa alayhi salam kó àwọn ọmọ Israẹli, ó dojú wọn kò kún títí tó lu ẹlẹ́dàá wa tó fi là wọ́n. Tí ò bá jẹ́ gbàgbọ́, àwọn náà ní tẹ̀lé Ànábì Musa o. Èèyàn Fìràwọn náà lé wa bọ̀, òkun ni wọ́n tún mórí lé. Èwo wá ní àlàáfíà nu méjèèjì? Tí Fìràwọn náà bá bá ọ pa wa, òkun nísìnyí kò sí torí bọ̀ àfi tá a bá fẹ́ kú. Sẹ́mi kó kún tẹ̀ ń rí o, ọwọ́ kó jómi ìbẹ̀rù ni. Ǹjẹ́ a lè mọ̀ pàtó kí làwọn nǹkan tó wà ní òkun? Wàláyà a lè mọ̀. Olúwa ń fi díẹ̀ hàn wá. Ẹgbẹ̀rún gbèjì nǹkan bẹ nínú òkun tó jẹ́ nǹkan ẹ̀rù tó lọ ọ̀jẹ̀ kárí. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé òkun ni wà Nábì Musa mórílé, Fìràwọn náà ní sìn bọ̀ yìí. Ibo làlàáfíà wà nù méjèèjì? Ẹ̀rí pé láyé tiwa lónìí, à ń ráwọn kankan tí ń bá yẹn lẹ́rù gán nípa òkun.
Ẹ̀rí ẹja mi ò jáde, yóò kàn gbórí sókè láti inú òkun. Èèyàn sì ti fẹ́ dákú láwọn èèyàn tó wà ń bẹ̀ pé ẹja ló tó báyìí. Jẹ́ pé gbogbo ọkọ̀ ojú omi táwa la kó gbogbo àwọn wọ́n ti pè kọ̀ńténà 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 sí. Tẹ́rì pé gbogbo kọ̀ńténà tó kọjú omi òjò róńdó lọ lẹ́gbẹ̀ẹ́ jà. Wàláhì tó bá fẹ́ gbé báyìí pé kí lẹ́ ń gbé kọ̀ńténà rọ̀wò lẹ́ ń kó ká. Olúwa wa ga púpọ̀. Òkun wa ni wọ́n ní wọ́n korí bọ̀. Ṣé wọ́n korí bọ̀ tó máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ náà? Táwa wí sọ pé tó apá yá ànábì lólú ẹ wá ní kò bá dà máa tán rẹ̀ dànù. Ẹ mọ àwọn àdánwò Olúwa àsìkò tó yẹ kálukú ló mú wa. Wàláhì ọjọ́ yẹn ọjọ́ àdánwò ńlá ni. Débi pé àwọn èèyàn ànábì Musa sọ pé yá Musa inna lamudrakun, àfi Allah búra pé Fíráúnà ọba wa. Torí pé ibi tó mórí lé òkun ni. Fìràwọ́nà ní sì ń bọ̀ pẹ̀lú gbogbo ọmọ ogun rẹ̀ yìí, òun náà ń bọ̀ ọmọ pé gbogbo lẹ fẹ́ gbà, gbogbo yín lọ́wọ́ pa. Ànábì Musa sọ pé kalla inna ma'iya rabbi sayahdin, mo búra kò rí bẹ́ẹ̀, mo búra Allahu ń bẹ pẹ̀lú mi ọ̀fọ̀nà màmí. Ibẹ̀ ni mùnáfíkì ti máa ń yọjú. Ẹnìkan kàn máa fọ́gun ra pé ṣé ọgbọ́n tára lẹ́yìn sọ òkùnkùn tí yọ wà wálé kú lọ lónìí báyìí. Nípa Olúwa ń bẹ pẹ̀lú kó fira rẹ̀. Tó bá ti rí kó fẹ́ wáyìn wọ́n tún dákẹ́. Àmọ́ tó bá ti rí kó tún kọ́kọ́ pàkọ́ ọ̀dà ká máa wò bọ̀. Báwọn mùnáfíkì ṣe máa ń yọjú. Wàláhì wọn ṣaláì mọ̀ pé òdodo lànàbì Musa ń pè àwọn lọ́dì rẹ̀. Bẹ́ẹ̀ náà lànàbì Isa aleyhi salam. Gbàtọ́ náà ń pa àwọn èèyàn rẹ̀ pé kó ń sin Allahu lónìkan, tí sì ń fi gbogbo àwọn àpẹẹrẹ àtàmì tí fi ń lélẹ̀. Kí ló dé táwọn Yahudi ń sọ pé kìí sànàbì? Nítorí pé lọ́dọ̀ tiwọn ànábì Musa ló pín, ẹnìkan gbọ́dọ̀ tún wá lẹ́yìn ànábì Musa má ó pera rẹ̀ lánàbì. Lẹ́yìn rẹ̀ kò tún wá wá kò tún wá sọ pé wọn náà tún ní tírà kan tó yàtọ̀ sí ti Musa, ọ̀ràn rẹ̀ nu. Pé wọn náà ní Ìnjílà kan, ọ̀ràn tó dá lọ́dọ̀ àwọn Yahudi nù, tí wọ́n ti ń pè lọ́mọ zina, nítorí pé bàbá rẹ̀ kìí ṣèyàn Abú, ìyá rẹ̀ kìí sọ ń zina, ìyẹn Mariam. Báwo wá ni wọ́n ṣe bímọ? Àkókò mọ̀ pa fi ọlọ́kọ. A jẹ́ pé ọmọ tó bá bí ń kọ́ ọmọ zina ni, ọwọ́ ajá nàbí Isa alayhi salam. Kò bá kọ̀rọ́nà bá lọ lọ́pọlọ tí wọ́n pé a lè bímọ gbára obìnrin nìkan láì sọ́kùnrin. A jẹ́ pé ìyá rẹ̀ ńkọ́ alágbèrè ni, ọmọ rẹ̀ ọmọ zina ni. Ẹ mọ̀ pé tó ń ti pé Mariam kìí sọ ń zina, Allahu azza wa jal ló sì rán Nabi Isa alayhi salam, síbẹ̀síbẹ̀ wọ́n gbógun tì. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú tí wọ́n fi dáàmà ní Mẹ́kà, ó ní pé kì í parọ́. Tó bá fẹ́ ròyìn rán ni ma jarrabna alayhi kadiba, àka irọ́ máa lẹ́nu rí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ níjọ́ tó ní Allah rán sí wọn, kí ni wọ́n wí? Wọ́n ní wá rọ́ mi pa. Ebi ẹni kò parọ́ rí. Ṣe ìdínà ẹ̀wọ̀n tó fojú ànábì wa rí sallallahu alayhi wa sallam, tó fi di pa ànábì padà wípé káwọn sàhábà kan wọ́n ṣe hijira lọ sí Habasha, kó tó di pa ànábì gan fúnra ara rẹ̀ ó ṣe hijira lọ sí Medina. Táwọn ẹni tó lọ sí Habasha, àwọn kan ti kọ́kọ́ padà wá Mẹ́kà, kó tó tún di pé wọ́n rí pé àwọn kèfèrí tá a gbúrò pé wọ́n di mùsùlùmí ò di mùsùlùmí, àwọn míì tún padà sí Habasha wọn. Nígbẹ̀yìngbẹ̀yìn gbogbo àwọn tó wà ní Habasha wọ́n padà lọ pàdé ànábì sallallahu alaihi wasallam ní Al-Madina. Ṣé nítorí pé ń tẹ́ ń pèpè lọ sídìí rẹ̀ kò jódodo ni làwọn èèyàn fi máa ń takò ni? Rárá, kìí ṣe nítorí ẹ̀. Àmọ́ nítorí pé nǹkan yun kò bá wọn láàmú pé ntí ọ̀dà ni káwọn pàtì, kókó ní tí wọ́n máa fi takò ẹni tí bá ń sòdodo ni. Kìí ṣe pé wọ́n sọ pọ̀ sòdodo. Ẹnì pé wọ́n fi hàn Nábì sallallahu alaihi wasallam náà pé kìí ṣe pé wọ́n ń pè ọ́ lópùrọ́ o, Ṣùgbọ́n nǹkan tó ń pè wọ́n lọ sídìí rẹ̀ ni ọba wọn láàmú. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tí wọ́n bá ń sọ òdodo, tó ń pèpè lọ sídìí ẹ̀sìn òdodo, méjì ó dùn ọ́ wípé wọ́n ń gbọ́, wọn ò gbà, wọ́n ń gbọ́, wọn ò tẹ̀lé, etí ikún ni wọ́n kọ sí, méje kọ́ bọ́ lójijì. Kì í ṣe pé wọ́n sọ pé rọ̀rọ̀ ń pa, wọ́n mọ̀ pé òdodo ló ń sọ, ṣùgbọ́n àti gbọ́ káwa pati wa tì fún tiẹ̀. Ọ̀ ń sọ pé nǹkan tá à ń ṣe ọ̀dà ẹ̀, táwọn náà bá mọ̀ pé kò da, ọwọ́ àwọn bàbá wa láti gbà níta bá àwọn bàbá wa lórí ẹnu, àwọn olùkọ́ wa tán kọ́ wa orí rẹ̀ làwọn náà wà. Báwo ló sì fẹ́ wá sọ pé níta gbà lọ́dọ̀ àwọn aṣíwájú wa, àwọn bàbá wa kò dáa? Kókó ní tí wọ́n máa fi takò dodo ni. Tẹ́lẹ̀ wọ́n ń takò dodo, gbogbo ọ̀nà láyé ni wọ́n máa ń gbà láti jẹ́ kí òdodo yẹn kó wọlẹ̀. Olúwa ẹlẹ́dàá wa kì í sì sábà fún wọn sí. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tí o bá rí tán bẹ nìkan jẹ́, tó ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa, tí wọ́n ń ṣe hìn, tí wọ́n ń ṣe hẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ rẹ̀, wọn náà má kún wọn o, má ṣèṣe aláìnílàákà o. Bí wọ́n kí ló dé? Àbó tí ẹ̀gbọ́n tó ní ká ṣe, àbó tí ẹ̀gbọ́n tó ní ká pati ni, ọ̀dà tó ní ká ṣe òun bolo burú sí ẹ fi hàn mí. Nítorí kí wọ́n ṣe nu tó bá nílàákà ẹ̀, nítorí ká pati ń bolo dá sí ẹ fi hàn mí. Ó rí i pé wọ́n bá tiẹ̀ jẹ́ pé nítorí ká ṣe náà dáa, wọ́n bá jẹ́ pé nítorí ká pati náà bá burú, ẹ sẹ́nu rẹ̀ ló tiẹ̀ ká gbọ́ pé níta ń ṣe ọ̀dà ẹ̀gbọ́n. Wọ́n ní ọmọ tá a bí ń jò, èmi ń jò ní wọ short nika, wọ́n wá wọ náà wọ senior class láìpẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí wọ ṣòkòtò tó gùn, sẹ́nu rẹ̀ ló tiẹ̀ ká gbọ́. Ntí máa fà táwọn èèyàn fi irú súnà Fìràwọ̀n ṣe báwa la tọ́ nígbà kékeré tó gbélé wa ń bì sọ̀jà ta wa sọ̀jẹyọ wa ókè ọjà tó jẹyọ yín kẹ́ ẹ máa ṣe ìbàjẹ́, kẹ́ ẹ máa ṣe ránù, kò tọ́sùn lẹ́nu láti sọ pé ránù ìbàjẹ́ lẹ́sìn. Torí ẹ̀ ní eléyìí jẹ́ ti Sheikh Muhammad ibn Abdul Wahhab ibn Sulaiman at-Tamimi an-Najdi. Ẹ rí i pé bàbá yìí á orí ìkórìíra, ó sì rí ìfẹnu banijẹ́ láyé yìí, nítorí pé n ti ń pè àwọn èèyàn lọ sídìí rẹ̀ kì í ṣe tuntun, kì í ṣe tuntun. Nǹkan tá nàbì sallallahu alaihi wa sallam tó mú wá náà ni òdodo tá nàbì sallallahu alaihi wa sallam tó sì fi lọ́lẹ̀ náà ni. Ẹ wá wò, ọjọ́ ò tí ì lọ jù o, ọjọ́ ò tí ì lọ jù táwọn èèyàn sì ti dẹni tó ṣe wípé ẹ̀sìn ti dàjòjì láàrin wọn. Tẹ́nìkan bá wá dé tó wá ní gbogbo eruku tẹ́ fẹ́ fi bo ẹ̀sìn lójú, ẹjẹ́ àgbọ̀nù ká máa ṣẹ̀sìn òdodo bó ti ṣe wá, àwọn èèyàn sọ lẹ́nu, nítorí pé àwọn ò fẹ́ ṣẹ̀sìn òdodo bó ti ṣe wá. Wọ́n mọ̀ wá pé òdodo tí wọ́n ń pèpè lọ sídìí rẹ̀, ẹ̀sìn òdodo tó ń pè àwọn èèyàn padà sídìí rẹ̀, wọ́n mọ̀ pé lẹ́sìn tuntun. Irú rẹ̀ gan-an náà ní ṣẹlẹ̀ láwùjọ tiwa náà. Wọ́n ti bà Ìsìláàmù jẹ́. A máa béèrè pé ẹni tó kọ́kọ́ mú Ìsìláàmù wá fún yín, irú Ìsìláàmù wo ló mú wá fún yín? Bó bá yẹ pọ́ da, ẹ̀yin lẹ padà bàjẹ́, àbí ètò tiẹ̀ fi hàn yín náà tẹ́lẹ̀ náà kò dúró déédéé. Ìgbà tó bá wá ń ṣàlàyé ẹ̀sìn òdodo fún wa, wọ́n á pẹ́ ẹ̀sìn tuntun ni wọ́n gbé wá. Ẹ̀sìn tuntun báwo? Ṣé bá Kùránì àti súnà yìí náà ni? Ó túmọ̀ sí pé ntẹ́yìn ṣe tẹ́lẹ̀ kì í ṣe Islam òdodo. Torí Muhammad ibn Abdul Wahhab yìí, wọ́n máa pa àwọn èèyàn Wàhábíyà torí kán lè bá bà wọ́n jẹ́, nítorí pé tó bá ti fún àwọn èèyàn ló kọ, tó sì jẹ́ pé ìbànújẹ́ ló wà lábẹ́ ó kọ wọn, kẹ́ lè bá jìnnà sí àwọn tó bá kọ ní tí bá ń pèpè lọ sídìí rẹ̀. Ọ̀dà àwọn ò nídìí ó kọ rẹ̀, á yẹ nǹkan tó kọ wò. Tẹ́yìn bá rí ní tí ọ̀dà kẹ́ pàkíyèsí, tẹ́ bá sì rí ìsọkúsọ nu tí ń sọ ẹ pàkíyèsí. Àmọ́ ní tá a mọ̀ pẹ̀lú arákùnrin yìí, òun náà ní pé gbogbo tí wọ́n bá wí, qala Allahu qala rasuluhu. Tó bá sì ní qala Allahu, wọ́n sọ súrà tó wà, ẹ̀yin náà lọ wo Kùránì tó wà lọ́dọ̀ yìí.
Tó wá sí qala rasuluhu, tó wá pé Bukhari ló gbé jáde yóò sọ, tó wá pé Muslim ló gbé jáde yóò sọ, Abu Dawud, An-Nasa'i, Ibn Majah, Ahmad ibn Hanbal, Malik ibn Anas, ẹnikẹ́ni tó gbàdé sí jáde yóò sọ. Kìí sábà lọ́rọ̀ tara rẹ̀ ju wípé tá a bá wo àyà yìí, tá a bá wo àdìsí, ó tọ́ka sí nǹkan báyìí, kí wọ́n á lẹ́sẹ̀ rẹ̀, kí lẹ́sẹ̀ rẹ̀, nítorí pé àwọn èèyàn wọn ò fẹ́ kó ń di ìranù, àwọn èèyàn fẹ́ kó ń di ìrégbè, nítorí pé ẹni tí ń ṣe ìyà ń wò kò ní fẹ́ filẹ̀, torí pé ibi tí ìsásùn ọbẹ̀ tiẹ̀ ti ń sọ kutu wọ̀wọ́ ni. Ẹni tó jẹ́ pé ó ti mẹ́bọ mẹ́sìn kò ní fẹ́ fẹ́ bọ tó mú mẹ́sìn sílẹ̀, nítorí pé di ẹbọ tó mú mẹ́sìn ibẹ̀ ni gbogbo ìsásùn rẹ̀ ti ń pán. Ẹni tó yẹ pé òpùrọ́ ni, ntòlúwa ọ̀sọ́ iná ní polúwa sọ, kò ní fẹ́ parọ́ tì, nítorí pé di irọ́ lòun ti ń rí jẹ. So wọ́n sì sọ wípé kò sí ẹ̀tù kan ò sí tó fẹ́ràn sáná, ọmọ òlè kan ò sì sí tó lè fẹ́ràn ọmọ ọdẹ, irọ́ kan ò sí láyé tó lè fẹ́ràn òdodo. Gẹ́gẹ́ ṣe mọ̀ pé kùnkùn àtìmọ́lẹ̀ wọn sọ̀rẹ̀. So ìdínú tó fi jẹ́ pé ẹni tó mọ̀nà àti ẹni tó ṣìnà wọn sí lórí sáfù kan náà. Sheikh Muhammad ibn Abdul Wahhab rahimahullah ó gbìyànjú gan lágbọn bíi tìlú rẹ̀ wà, láti ìlú kan sílùú kan, láti ìletò kan sí ìletò kan, ẹni tí máa ń pèpè. Ẹja padà sórí tó lọ́wọ́ àfihàn nàbì Muhammad sallallahu alayhi wa sallam, kákó ń di ìbàjẹ́, kákó ń di ìranù, títí wọ́n lọ sí dáwà níbì kan, wọ́n lù wọ́n, wọ́n sọ wọ́n lóko pé wọ́n kàn bú wọn lásán lọ wípé àwọn èèyàn lẹ́kọ̀ọ́. À máa fi máa Allah, máa ṣe tó ń ṣe nítorí ti Allah, torí pé ibi tó yẹ kó láfojúsùn sí náà ní pété ní ọ̀sán lẹ́sàn Allah. Wa ma as'alukum alayhi min ajr in ajriya illa ala Allah. Mi ń tọrọ owó ọ̀yà kan lọ́dọ̀ yín, ọ̀dọ̀ Allah nìkan ni mo ti ń wẹ̀sán yìí. Má bínú, má bara jẹ́. Wọ́n ń bú ọ, wọ́n ń bọ̀ jẹ́, wọ́n ń fèsì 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 pé kí ni? Ṣé sọkúsọ ni wọ́n ń sọ tẹ́lẹ̀ náà? Ṣé ìwíkúwí ni wọ́n ń wí tẹ́lẹ̀? Ẹnìkan ń fèsì fún ẹnìkan ń pè nìkan, ìwọ náà tún níṣẹ́. Ẹni tó sọ báyìí èsì rẹ ni, ẹni tó tún sọ ọ̀dà kún fi rọ́ọ̀lẹ̀. Òdodo tó ń bá lọ ni ọmọ bá lọ. Wá dúró létí wọ́n tún ti kọ́. Ẹnìkan wọ́n á fọ̀ sẹ́yìn wípé máa fèsì fún mi. Wá dúró létí ọba ti kọ́ tó ní lè kọ́ mọ́. Èsì tún pè fèsì, èsì táwọn tún fọ̀ lórí èsì tó fọ̀ yóò tún pè fún kínni? Èsì lórí èsì àtèsì lórí èsì. Nítorí wàá parí ayé rẹ̀ sínú. Àti wọ́n ti mọ̀ pé òdodo ló ń pèpè lọ sídìí rẹ̀, ẹni tó bá máa pariwo máa pariwo. Akramakumullah. Sheikh Muhammad ibn Abdul Wahhab wọ́n fojú rẹ̀ rí mà láàrin àwọn lárúbáwá ẹgbẹ́ rẹ̀ títí tó fi wá pàdé al-Imam Muhammad ibn Saud. Muhammad ibn Saud òun jẹ́ olórí ìlú tá à ń pè ní Dar'iyya. Dar'iyya ìlú kan ní lẹ́bàá Ar-Riyadh. Ìgbà tí Muhammad ibn Abdul Wahhab tó ṣe dáwà rẹ̀ dé ibi tí Muhammad ibn Saud yìí wà, tó gbọ́ dáwà rẹ̀ tí ń ṣe, ó wá wọ̀ọ́lá, ó wá ní kó jẹ́ kí òun fi agbára ìjọba kó òun fi ran Muhammad ibn Abdul Wahhab lọ́wọ́, kó wọn máa ṣe dáwà, àwọn ò fagbára ìjọba ràn lọ́wọ́. Lọ́ba di pé bàbá yìí ó fagbára ìjọba ó fi ran Muhammad ibn Abdul Wahhab lọ́wọ́. Muhammad ibn Abdul Wahhab òun sì ṣe dáwà pẹ̀lú mà díẹ̀ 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 díẹ̀. Gbogbo ibi tí Muhammad ibn Abdul Wahhab bá lọ, tán pàdé rẹ̀ pẹ̀lú òkò pẹ̀lú ìjà, àwọn ọmọ ogun Muhammad ibn Saud àwọn ń gbèjà rẹ̀, wọ́n ń gbèjà rẹ̀, wọ́n sì ń gbèjà rẹ̀. Ó ti hàn pé ẹ̀yin kò yẹ kó jẹ́ pé ẹ̀yin nílùú tẹ́yẹ tó yẹ kẹ́ máa mójútó. Muhammad ibn Saud wọ́n gbàlù tiwọn yóò fi kún tiẹ̀. Díẹ̀ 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 ní ìjọba Muhammad ibn Saud bẹ̀rẹ̀ sí ní fẹ̀ látàrí kó dúró tẹ̀sìn. Náà fi dá ad-Dawlatu as-Sa'udiyya al-ula sílẹ̀.
Orílẹ̀-èdè Saudiya alákọ̀ọ́kọ́ tọ́mọ bó ṣe máa róńdó. Ọlá pé bàbá yẹn ó dúró ti Muhammad ibn Abdul Wahhab. Báyìí làwọn bàbá méjèèjì lu ayé wọn. Ìjọba Saudiya ọ̀fẹ́ ju bó ti ṣe wà nílùú ẹyọ kan Dir'iyya lọ. Lórí bẹ́ẹ̀ ni ló di pé ìjọba yìí padà bọ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn ẹlòmíín náà tún gbà, nítorí pé ilé ayé tẹ́rí yẹn òyì bèrè ni. Hiya dunya kama shahadtaha diwalu man sarrahu zamanun sa'athu azmanu. Òyì bèrè láyé. Ẹni tí gbà kan bá dùn mà, ẹ kú palẹ̀ mọ́. Àwọn àgbà tí ó bá yín lọ́kàn jẹ́ ń bọ̀. Ẹ má yọ ayọ̀ pọ̀rọ̀ o, torí pé òní ń dáa. Àsìkò tí ń bọ̀ ní tí máa ń gbẹ̀yìn adùn ìbànújẹ́ ni. Ẹ̀yin ẹ sì má rora yín pin nítorí pé nǹkan ò ṣe déédéé, ọkàn yín bàjẹ́, ní tí máa ń gbẹ̀yìn ìbànújẹ́ ìdùnnú ni. Akramakumullah, kó tó wá di pé al-Imam Abdulaziz ibn Abdulrahman àwọn wá dé. Abdulaziz ibn Abdulrahman, lẹ́yìn ìgbà tí ìjọba bọ́ mọ́ àwọn Al Saud lọ́wọ́, gbogbo wọn sá lọ sí Kuwait. Wọ́n pẹ́ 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 fọdún púpọ̀ ní Kuwait, kó tó wá di pé Al-Malik Abdulaziz ibn Abdulrahman, Allah wa ràn bàbá yìí lọ́wọ́. Òun ló wá kó àwọn ọmọ ogun jọ, òun ló wá gbàlú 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 títí tí wọ́n fi ń jẹ́ al-Mamlakatul Arabiyyatu Saudiya lónìí. Òun ni ad-Dawlatu Saudiya thaniya, òun lórílẹ̀‐èdè Saudi kejì la wà níìsín. Ṣùgbọ́n wọn gbàgbé olórí àná, òun náà ni Sheikh Muhammad ibn Abdul Wahhab. Àwọn ń tẹ̀ ẹ̀sìn ká, àwọn eléyìí ń fagbára àjọba ràn lọ́wọ́. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé títí tó fi dòní yìí, àwọn àrọ́mọdọ́mọ Muhammad ibn Abdul Wahhab wọ́n ń bẹ nínú àwọn èèyàn tó ṣe pé wọn kọ́ yẹn wọn kéré. Àwọn náà máa ń pè ní Alu Sheikh ní Saudiya, yẹn ni pé àwọn aráalé Muhammad ibn Abdul Wahhab. Àwọn ọmọ rẹ̀ ò sí má, àwọn ọmọ ọmọ rẹ̀ ò sí má, àwọn ọmọ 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 àwọn ló wà. Kí Allah azza wa jal kó bá wa foríjìn, kí Allah azza wa jal kó bá wa kẹ́, kó bá wa gẹ̀. Ó gbìyànjú fẹ́sìn Islam púpọ̀. Torí ẹ̀, ẹni tó bá ṣe dáadáa á sọ pé ó ṣe dáadáa. Bẹ́ẹ̀ náà lẹni tó bá ṣàìdá, wọ́n padà sọ pé òun náà ṣàìdá. Nínú àwọn èèyàn tó ń kórìíra bàbá yìí, wọ́n pìtàn olùmọ̀kan ní ilẹ̀ India. Nígbà torí tẹnu bá ti ń kọ́ ẹnìkan, àwọn èèyàn máa bá wọn bàjẹ́. Tẹ́ bá wá bí àwọn léèrè pé kí ló ṣe sẹ́yìn gan, kí ló ṣe sí yín pàtó tẹ̀yìn fi ń bínú? Ah, tí gbogbo èèyàn ń sọ, gbogbo èèyàn ń sọ, kí ló ṣe sí yín? Tó báyìí, àfa India yìí ìmọ̀ ń kórìíra rẹ̀. Ọmọ kí o rẹ̀ kan, ọmọ kí o àfa India yẹn, wọ́n á mú kìtàbù tawhid, wọ́n á mú lọ fún àfa rẹ̀, ṣùgbọ́n ti já ewé ìwé tàkọ́kọ́ àti ètò tẹ̀lé tí wọ́n máa kó pa ẹni tó kọ̀wé sí, ó ti já dànù. Wọ́n á ní jazakumullahu khairan, mo ń fẹ́ kẹ́ bá mi yẹ tírà yìí wò, mo fẹ́ máa gbà lọ́dọ̀ yín. Àfa bá ka tírà, ó tó pàtì kọ̀ pàtì, ó rí pọ́n kàdópin. Gbàtọ́ wá kàdópin, ó wá ń wá ta ló kọ́. Sẹ́yìn pé nìṣẹ́ àṣejù wà fáwa. Tẹ́lẹ̀ mi bá kọ ìwé bá nìṣẹ́ lókè yìí, ẹ̀rí pé tó bá kó kọ ìwé síbí, péjì tí ó tẹ̀lé yọ kọ pé òun ló ń kọ, ó kọ̀wé èmi mọ̀ kọ́, ó kọ̀wé èmi mọ̀. Mélòó la yà tá a bá fẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n lọ kọ́. Tọ́ gbàtọ́ yẹ pé ara ìwé ìwé tàkọ́kọ́ àti tó tẹ̀lé nìkan ló kọ́ wà, ọmọ kí òun yẹn ya méjèèjì dànù. Kì í ṣe pé òun náà fẹ́ ba tírà nu jẹ́ o, àmọ́ nítorí pé ó ní nǹkan tó fi sùn.
Ìgbà tí àfa rẹ̀ wá ka tírà yìí tán ló wá ní gbogbo nǹkan ni mo rí tó dánú tírà yìí, bọ̀tí tó kù ó ní pé mo fẹ́ mẹni tó kọ́. Lọmọ kí òun bá ní ah jazakumullahu khairan, tí n tó wà nù rẹ̀ bá ti da mo fẹ́ mọ àgbà ni, èmi náà ò tiẹ̀ rò pé ń tọkọ wọn ní kọjá ń tọ́ sáwà nù rẹ̀ náà lọ́jà. So bàbá ìsá ni dandan òun fẹ́ mọ̀ àwọn èèyàn ṣe kọtíra tó dá báyìí tí ò ní fọkọ rẹ̀ sí, wọ́n ń kọ jákujàku gan, wọ́n ń kókọ wọn sí. Ọ̀tá yín ni, ọ̀tá yín ni Muhammadu bin Abdul Wahab nítọ́kọ ní tí wọ́n fi ń bú ajẹ́pọ̀ náà wàhábì lò tó ń ti pé kò sí ti ń jẹ́ wàhábìyà nínú nǹkan tí àwọn òyìnbó colonial master tí wọ́n rí sẹ́nu, àwọn náà sọ wàhábìyà torí àwọn náà ń bẹ́ẹ̀ náà tó takò wọn nípa ń gbàlù. So kò sí nǹkan kan táwọn ṣe ju pé kán blackmail wọn lọ. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Inṣàlá a máa rí nínú àwọn tírà rẹ̀ tá a máa gbé yẹ̀wò lọ́kọ̀ọ̀kan. Kò sí tàbí ṣùgbọ́n káwọn náà tara rẹ̀ kọ́gbọ́n. Tẹ́yìn ọba fẹ́ káwọn èèyàn rí sí yín, tẹ̀sí fẹ́ gbélé ayé tó yẹ pé masha Allah la quwwata illa billah, ẹ̀ dà gẹ́gẹ́ bí irun tá a yọ kó nu fúláwà tá ti pò tí ò sí fúláwà lára rẹ̀, ẹ̀ ní sòdodo, ẹ̀ sì ní sẹ̀sìn òdodo, ẹ̀ sì ní pèèyàn lọ sídìí òdodo. Síbẹ̀síbẹ̀ èèyàn sọ lẹ́nu àbí òtún ní sọ lẹ́nu, wọ́n tún sọ lẹ́nu. Kúkú dúró tòdodo, máa sòdodo, máa ṣẹ̀sìn òdodo, gbára lé Allah ọba òdodo, ọ̀rọ̀ rẹ̀ padà yọrí sí dáadáa. Abẹ́ Allah azza wa jal kó ràn wá lọ láti mójútó ìgbàgbọ́ òdodo wa, kó sì jẹ́ kí ìgbàgbọ́ òdodo wa kó máa lékún sí i. Olúwa ẹlẹ́dàá má fi jàǹbá àdínkù ìgbàgbọ́ òdodo sí wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu. Nítorí wàá níbi èrè ẹyọ kan torí pọ́jọ́ tó lọ. Ẹ pèpè fún sọláàtì.